Ibi tá a bá wí sí kọ́ là ń kú sí. I will say my own. Ẹ kí n fi kíní kan kọ́rùn kí n lè jọ èèyàn díẹ̀. Ibi tá a bá wí sí kọ́ là ń kú sí. Some bloggers, ẹ lọ mọ nǹkan tẹ́ ń ṣe o. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ lọ mọ nǹkan tẹ́ ń ṣe. Mo fẹ́ sọ̀rọ̀ lórí man Àgbàlá Gabriel yẹn. Mo mọ̀ pé bó ṣe ń ṣe great job. Ọjọ́ tí mo gbéyàwó lóyún wá, mo message wọn, wọn ò reply mi. Mo wá sọ̀rọ̀, mo ṣáà sọ̀rọ̀ sí wọn, wọ́n ṣáà dàgẹ́ borí. Gbà tí mo wá lọ wo program yẹn, mo rí pé ní busy, ó ń ṣe oúnjẹ fún àwọn aláìní lọ́wọ́. Wọ́n wọ agbádá lọ́rùn lọ́jọ́ yẹn. Mo keep quiet, mi ì sọ̀rọ̀ yẹn síta pé wọn ò dá mi lóhùn, torí mo sì rí pé ẹni busy. Ojú mi ò fọ́, mo ti rẹ́ni online pé ó busy. Ẹ́ ẹ̀yin èèyàn, yẹ ká bẹ̀rù Ọlọ́run. This man is doing a great I just love good people, that's my own. Kò sí mo mi ní nọ́mbà Àgbàlá Gabriel lọ́wọ́ mọ́ láti ìgbà tí mo ti WhatsApp ẹ̀ tó ti ṣe kíní yẹn. Kò ṣe pé bóyá adé nǹkan dàpọ̀, but a good people, nǹkan dáadáa, nǹkan dáadáa. Ẹ máa wo Chief Sunday Igboho. Ẹ kí nǹkan wá jáde, wá ń complain rádaràda, rándanrandan. Alhaji Oríyọmí Hamzat, mo kì í yẹn, ẹ̀yin ò ṣe mistake, ẹ̀yin mú àmọ̀ràn wá ni. But bí Àgbàlá Gabriel ṣe, mo kàn ṣe bí ẹni tí ò rí ni pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe online yẹn, but mo like nǹkan tó ń ṣe. Ẹ̀yin náà ẹ wo àwọn tó ti dàgbà, tó ti léwu lórí, kí ni ipa wọn nílẹ̀ Yorùbá? Ẹ máa wá wo àwọn ọmọ kéékèèké, wonderful child, wonderful son tó ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta, tó ń ṣe nǹkan mèremère. Ẹ̀yin fans Àgbàlá Gabriel, ẹ bá mi comment láti support page yẹn, page tó Facebook tó ń sọ pé wọ́n block yẹn. Ẹ comment láti support ẹ. Èmi náà ti ṣe, mo ti ṣe the same thing like that, tí page yẹn, tí Facebook fi lè fi page yẹn sílẹ̀, tá fi padà bẹ̀rẹ̀ sí ní exist. The man is doing a good job. Ẹ ká support ẹ. Me, I Saheed Ire, I support him. I know he's facing a lot of challenges. Mo dẹ̀ fẹ́ sọ fún Pastor Àgbàlá Gabriel, you are a pastor, you are ẹni tọ́lọ́run rán ni, because you are not coming to quote Bible àbí quote anything àbí you are doing your own to help people. You don't look as pé you want to buy a private jet. You don't look as pé maybe you want to build a mansion by yourself, káwọn èèyàn wá máa gbé yín kọ́rùn. No, you low yourself to help people. Mo máa ń wo ngbà míì tó bá ń làágùn lórí pé ó ń gba donation fún yàn, mo tún máa ráwọn nǹkan tó tún complain pé ẹ donation ní ṣá. Ah, you do know what they are calling media? Media is to just talk to people, let people support them. Àwọn èèyàn ń jìyà nínú ayé náà. Ẹ rí i pé èmi gan fúnra mi, mo ń force láti máa ṣe something little little like that. Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà tá a bá ń wora wa, tá à ń gbójú sẹ́gbẹ̀ẹ́? Kódà Pásítọ̀ Àgbàlá Gabriel, Ọlọ́run á dúró tì yín o. Ọlọ́run ní padà lẹ́yìn yín o. Ẹ lè jù mí lọ lọ́jọ́ orí, àbí kájọ jójú ẹgbẹ́, àbí kí n jù yín lọ lọ́jọ́ orí. Àmọ́ whatever ipò tọ́lọ́run gbé ẹnìkankan wá sí, ipò ara ni o. Bí mo dẹ̀ ṣe wà yìí, béèyàn bá ga jù mí lọ, mo máa gbà fún ni. Béèyàn ò sì tó mi náà, máa tún máa gbà fún, torí pé Ọlọ́run ló jọ dá gbogbo wa. Ẹ dákun, mo bẹ̀ yín, téèyàn dáadáa bá ti tó bá jẹ́ now, nínú gbogbo media, nínú gbogbo pastor, nínú gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, nínú gbogbo nǹkan, mo fi Àgbàlá Gabriel sí number one fún ara mi ni o. Ẹ tí ò bá tẹ́ lọ́rùn, kó lọ kú dànù. Mo fi Àgbàlá Gabriel sí number one torí pé ó ní sense, ó ní làákàyè. Kò wá láti quote Bible, kò bẹ́ẹ̀ nìkankan bẹ́ jàjà wèrè religion kankan. Ó wò pé kí ló ń ṣẹlẹ̀ nínú ayé ìta lè mójútó poverty. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí go against poverty. Àwọn igba ẹ̀dá dẹ̀ ń support man yìí. Ìyẹn gan ti yó mi, mo wà ókè pẹ̀lú ẹ̀, torí kò sí nǹkan téèyàn tún wá nínú ayé ju pé kájọ ṣìrẹ́pọ̀, ká ranra wa lọ́wọ́ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń complain lórí media, mo rí pé ẹ selfish. Jealousy, jealousy ń ṣe yín, jealousy yẹn dẹ̀ máa pa yín ni. Yes, jealousy ń ṣe yín, jealousy yẹn dẹ̀ máa pa yín ni. Àgbàlá Gabriel tí wàá tún ní art, because èmi máa like kéye kan máa dìtẹ̀ èèyàn, ẹni ẹ lèmi máa ń bá ṣọ̀rẹ́. Àgbàlá Gabriel máa tún wá ní more than lovers lélẹ̀ tẹ́kúra yín sí ẹ̀ tí mọ̀ kankan. Ó tún máa wá ní more than lovers. Àgbàlá Gabriel, ẹ má sọ pé ẹ fẹ́ gba donation jọ sójú kan. Bẹ́ẹ̀ ṣe ń ṣe fún individual yẹn náà ní kẹ́ ẹ máa continue. Ẹ máa ṣe tiyín lọ. Ọlọ́run wà lẹ́yìn yín, àwọn tó láyé wà lẹ́yìn yín, ìyá tó bí yín wà lẹ́yìn yín, ọjọ́ ìkúnlẹ̀ abiyamọ wà lẹ́yìn yín, kò dẹ̀ ní padà lẹ́yìn yín, kò dẹ̀ ní padà lẹ́yìn gbogbo wa. I love good people, that's all. Téèyàn kan bá wá sórí bí media tó lọ ń complain Àgbàlá Gabriel, see, that's your own problem. He's doing his own. Ó create page wọn, Wọ́n dẹ̀ ní wọ́n ẹ tún máa wo church Àgbàlá Gabriel, kò ṣe ní diamond. Tágbàlá Gabriel bá jẹ́ pé ó selfish ni, church ẹ̀ ló máa ga jù tó ní lovers. Ṣọ́ọ̀ṣì ẹ̀ gan, ó máa fẹ́ ju ti Redeem Camp, ó máa fẹ́ ju ti, but ó ní òun Àgbàlá Gabriel. Ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ ní wonderful name, pé mi ò wáyé asán, mi ò wáyé mọ́yà. Ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fún Àgbàlá Gabriel ní kí Saheed Òṣùpá ṣẹ̀ṣẹ̀ fún wọn ní generator ńlá ni, torí wọ́n rí pọ́n nídìí ẹ̀. Àgbàlá Gabriel ò tí ẹ̀ fà mú matter ara ẹ̀ wá sórí media rí. Ọlọ́run dẹ̀ ń ṣàánú ẹ̀. Kí ló dé, àwa èèyàn? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Complain ni ṣáà àfi bí aláfiṣe. Tabasha ti rẹ́ni tọ́lọ́run gbà fún, ẹ máa bẹ̀ sí dìtẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn wèrè tán kan tó rí pé mo wọlé tìgbò kọ̀ọ̀kan wọn, mo wà nù yàrá, wọ́n fọ́ pé ṣáàsì wo lọmọ ìgbà tó mọ̀ pé tẹ́yìn bá wọlé, ẹ máa wá dògún lẹ̀ ni. Wọ́n dẹ̀ trust àwa. Ẹ bẹ́ẹ̀ náà lẹ jẹ lọ sí ẹ ó ṣe gbá ó jà kóra yín jáde. Téèyàn bá ti ń ṣe nǹkan dáadáa, ìṣòro ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin náà, ẹ jókòó, ẹ ronú nǹkan tó kàn nú ayé yín náà. Ẹ yé complain èèyàn mọ́. Ẹnikẹ́ni tó bá ti complain Àgbàlá Gabriel, ó kì í ṣe èèyàn Ọlọ́run. Ọlọ́run ò rán ẹ sí ayé, ó kì í ṣe olùrànlọ́wọ́ wa, torí gbogbo àwọn tí Àgbàlá Gabriel ti sọdọ̀ lóríire yẹn, ṣé o lè sọ, ṣé wọn náà lè ṣe the same thing? Kò sọ, o ò ṣe ronú bó ṣe máa sọ àwọn ará àdúgbò tiẹ̀ náà dolóríire ẹ́. Bẹ́ẹ̀ náà làwọn actress, artist fẹ́ mú sọ́wọ́. Ẹ lè mú sọ́wọ́ o, ẹ lè mú sọ́wọ́. Wọn ò bí yín dáa. Ṣe rí èmi gíran yìí, máa support ẹ̀, máa back ẹ̀ up. Ẹ má ti jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ lè mú sọ́wọ́ torí pé ó ti ṣe oore nínú ayé àwọn tí ẹ rò pé oríire lè kàn ní 100 years to this time. Ẹ ká ránṣẹ́ nǹkan tó ń pè ní èèyàn Ọlọ́run ni pé, ǹjẹ́ ìwọ tiẹ̀ wojú ọmọ ẹnì kejì? Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ? Ǹjẹ́ ìwọ tiẹ̀ nu omi omijé nù ní ojú ẹnì kejì? That is what they are calling. Ẹ máa wò ó náà, wà lọ́dọ̀ Chief Sunday Igboho níjẹta. The man is smiling, is playing, àjọ ń ṣeré pa nínú ilé, ṣeré káàkiri, inú wọn dùn. There was not even remember maybe someone even attack him, and a lot of àwọn ìyá olóríire kan náà dẹ̀ ń call wọn. Ah, Ìgbòho July, tí Chief Sunday Igboho fi rẹ́ni pé ó ti ẹ̀gá wáyé tiẹ̀ tí wàá sọ July 1st di ọjọ́ birthday àwọn. Yes, inú máa yẹn dùn. The man was happy. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ nílé ayé yìí náà? Ah, ó lọ fà, ó lágbára. Ẹjá gbà fúnra wa náà. Kò Àgbàlá Gabriel jù mí lọ, ó yá, ó jù mí lọ, ó yá. Kí ni nǹkan tó fẹ́ ná mi láti gbà fún náà? Ẹ kí ni nǹkan tó fẹ́ ná mi láti gbà fún? Jealousy àbí? Jealous kill na díẹ̀. Jealousy pa wọ́n, jealousy pa àwọn ọ̀tá dànù. Ẹ fọmọ ọlọ́mọ lẹ̀, ẹ má report page ẹ, ẹ má wulẹ̀ sọ any fucking story kankan. Ọlọ́run bá tún máa gbéga ní. Tó bá tún ní another page tó tún create, ayé máa tún follow ẹ̀. Ó yá, ṣé wá tán? Ayé kì í pẹ̀gàn kan tí ò dáa. Nǹkan tó dáa náà lẹ́yìn ayé ń pẹ̀gàn. Mo bẹ̀rù ayé o,